Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé gbogbo nǹkan tí dókítà bá wa sọ ni a ti fi sí ọwọ́ àlàáfíà wa, kárí pé a fi jẹun, torí wọ́n ní kẹsà bí ológun ṣe ń ṣàkóbá lè rí bó ṣe ń rí. Ìlera lọ́rọ̀, gẹ́gẹ́ bó ṣe máa ń sọ, ẹni tí kò ní ìlera tó péye kò ní lè sá sókè sá sódò. Kárí pé a tọ́jú ara wa, tọ́jú ìlera wa pàápàá. Àwa ti wà ní abala tó gbẹ̀yìn ètò lénìyàn, abala àwọn òṣèré, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tá a ṣe máa ń ṣe ní ọjọ́ Jímọ̀ gbogbo. Àlejò wa olórin ẹ̀mí náà ti wà níkàlẹ̀ nílé agbára pẹ̀lú wa báyìí. Tí mo ti sọ tẹ́lẹ̀ pé wọ́n ti wà nílé agbára, á wà fojú wọn hàn ní kòpẹ́kòpẹ́ yìí. Orúkọ wọn náà sì ni Ọláìdé Adéṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Ọlọ́run Májẹ̀mú. Wọ́n ti wà nílé agbára, ṣùgbọ́n ẹ jẹ́ kán ṣàfihàn ara wọn, torí wọ́n ní ẹnu oníkàn báyìí la ti ń gbọ́kàn. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Yes, sir. Yes,
Ṣé dáadáa lẹ dé?
Bẹ́ẹ̀ sir.
Ẹ ṣé tí a pè yín tẹ́ ẹ jẹ́ wa O.
Tí ẹ tún jẹ́ wa.
Ẹ ṣé.
Ṣùgbọ́n èmi tiẹ̀ fẹ́ràn ìmúra yín yìí, ó fi hàn pé Ọlọ́run Májẹ̀mú wà láyé, ó wà láàyè.
Bẹ́ẹ̀ ni, ó wà láàyè. Ìmúra wọn wuyì dáadáa.
Kí ló sọ?
Mo ní ìmúra wọn wuyì. Ó wù èmi gan.
Bí mo ṣe ní kó máa múra nù, ṣùgbọ́n àwọn nǹkan ìgbàlódé ti.
Mo ti gbọ́, màá fi sọ́kàn.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ìwọ ló Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ jẹ́ ká ti di pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Orin ẹ̀mí tí ẹ̀ ń kọ yìí, á tiẹ̀ ti tó ìgbà wo tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní kọrin?
Ó ti lé ní ọdún 9 báyìí.
Ọdún 9.
Ọdún 9.
Ọ̀nà náà ti jìn.
Ṣé láti kékeré lẹ ti ń kọrin ẹ̀mí ni?
Mi kọrin láti kékeré, bọ̀ nígbà tí mo wà ní kékeré, mo wà ní choir.
Ẹ wà ní ẹgbẹ́ akọrin.
Ojú wo wá ni àwọn òbí yín fi gba orin yìí?
Ẹ̀hẹ̀n, torí òbí ń gbà mí.
Mo ti marry kó tó di pé mo bẹ̀rẹ̀ orin kíkọ.
Kò ń ṣe àti kékeré.
Tó bá jẹ́ pé kò ń ṣe láti under àwọn, lábẹ́ àwọn òbí ni ẹ ti ń kọrin ẹ̀mí, ká sọ pé láti abẹ́ ọkọ yín ni ẹ ti ń kọrin. Ojú wo ni ọkọ yín fi gba orin tẹ́ ń kọ yìí sí?
Nígbà tí mo bẹ̀rẹ̀, torí mùsùlùmí lọkọ mi, ó fẹ́ lágbára díẹ̀, ó fẹ́ gbà.
Ó fẹ́ nira.
Bọ̀gbà tí wọ́n jíṣẹ́ fún mi, Èkó náà ti sọ àsọtẹ́lẹ̀ pé kí n lọ máa kọrin. Ìgbà tí mi ì dẹ̀ gbégbésẹ̀ lórí ẹ̀ ńgbà yẹn, àwọn kankan ṣẹlẹ̀, torí ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run gan pé ẹni tí mo pè ní mo yàn, ẹni tí mo dẹ̀ yàn ni mo ṣe lógo.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀gbà tó dẹ̀ ya, ọkọ mi fa ó gbà.
Àtìgbà náà lẹ tí ń
Tí kò sì sí wàhálà kankan náà. Ṣé Ọkọ yín mùsùlùmí náà sì ni wọ́n dì báyìí?
wàhálà.
Báyìí báyìí.
Wọ́n sì ń kírun.
Ẹ̀yin sì ń lọ sí ilé ìjọsìn.
Kọrin.
Kọrin ẹ̀mí. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ń lọ church.
Kò dẹ̀ díra wọn lọ́wọ́.
Á tó bí ọmọ mélòó ni ẹbí, àti wípé báwo ni àwọn ọmọ ni wọ́n ṣe ń ṣe, ni wọ́n jọ ń ṣe papọ̀? Ṣé wọ́n ń lọ church ni àbí àwọn náà ń kírun?
Lára àwọn ọmọ mi, àárẹ̀ èyí tó máa ń bá mi lọ church, àdẹ̀rẹ́ èyí tó ń ṣẹ̀sìn bàbá wọn nínú wọn.
Tí kò sì dí kan lọ́wọ́.
Rárá.
Orin tí ẹ wá ń kọ yìí, á ti tó bí àwo orin mélòó tí ẹ ti ní?
ni ẹ ti ṣe?
Mo ti ṣe record méjì.
Méjì.
Mo dẹ̀ ti ṣe àwọn record nípa concert dáadáa.
Dáadáa. Á ti tó bí concert bíi mélòó, bóyá ní ilé ìjọsìn kan ni wọ́n ẹ ti ṣe, bíi mélòó ni ẹ ti lọ?
Mi ì ṣe nílé ìjọsìn, mo lè invite àwọn èèyàn kí n lọ ṣe bóyá Bí kí n lo church.
Ní ìta gbangba.
Kì í ṣe pé bóyá mo ṣe lábẹ́ èèyàn kan, but mo lè lo church kí n ṣe concert yẹn ń bẹ̀. Ṣe é pé téèyàn bá fẹ́ ṣe concert, èèyàn lè lo hall, èèyàn lè béèrè fún church kan kéèyàn lọ ṣe ń bẹ̀.
Lè lo
Mo ti ṣe concert tó bí márùn.
Bíi márùn-ún ní Oǹdó yìí?
Hallelujah.
Bẹ́ẹ̀.
Ò lágbára.
Ṣé concert yìí ọdọọdún ni ẹ̀ ń ṣe ni àbí
Àbẹ́ ẹ̀kan lóṣù àbí
oṣù àbí ẹ̀ẹ̀kan ní ọdún 2?
Ọdọọdún ni mo máa ń ṣe.
Ọdọọdún lẹ máa ń ṣe.
Ọdún yìí, ìgbà wo ni á bọ́ sí?
Àbí ẹ ti ṣe?
Mi ì tí ì ṣe lọ́dún yìí, launching ni mo fẹ́ ṣe very soon.
Ọlọ́run á tì yín
Ẹ fẹ́ ṣe ìfilọ́lẹ̀
Record tuntun.
Record tuntun yín.
Ọlọ́run á sì tì yín lẹ́yìn.
Ọlọ́run á tì yín.
Tí a bá tiẹ̀ wá sọ pé èèyàn ń gbé orin jáde, á mọ̀ pé gbígbé orin jáde kò ń ṣe nǹkan tó rọrùn. Àdójúkọ á wáyé lọ́dọ̀ àwọn producer, àdójúkọ á wáyé lọ́dọ̀ àwọn promoter, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti abala ti àwọn promoter. Ǹjẹ́ ẹ tiẹ̀ rí àdójúkọ kankan?
Ìgbà tí mo kọ́ ṣe first record kan gbà yẹn, mo lọ ṣe lọ́dọ̀ àwọn Twins Adégbòdù nìbàdàn. So ìgbà tí mo fẹ́ ṣe another one, brother mi kan máa ń gbé fíìmù jáde, wọ́n wà lẹ́kọ̀ọ́.
Àwọn náà ń lọ sọ́dọ̀ marketer kan gbà yẹn. So after ìgbà tí marketer yẹn dà mí láàmú, ó lè ní kí n wá lé ní kí n wá lọ́la kankan. Ó ṣáà lò tó bí ọdún 2 ó lé kí n tó lọ gba master mi lọ́wọ́ ẹ̀, torí mo gbọ́ nǹkan kan tó sọ pé tí yóò bá rí báyìí, kò lè bẹ́ẹ̀ gbé jáde. So mo lọ gba master yẹn lọ́wọ́ ẹ̀ lẹ́yìn ìgbà tójú mi ti rí oríṣiríṣi, kéèyàn wọ mọ́tò láti bíbá lọ sékòó. So láti gbà yẹn, mi wá marketer mọ́, Ọlọ́run ni marketer mi. But very soon, wọ́n pé ọ̀nà máa jẹ́rìí ara ẹ̀.
Àmín.
Àmín, àmín.
Jésù.
Ṣé irú ìlú káwá tẹ̀sán pé ẹ fẹ́ rí marketer báyìí, ṣé bí Èkó lẹ fẹ́ marketer sí ni àbí kó jẹ́ Oǹdó tí ẹ wà yìí?
Mi wá marketer sí Oǹdó, ṣùgbọ́n ìlérí Ọlọ́run ni kò ṣe.
Ìyún gangan ni kókó.
Ìyẹn ni pé ẹ fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ jẹ́ kí a tún wá wò báyìí pé tí a bá tiẹ̀ kúrò lórí ti marketer, á ti tó bí ìlú mélòó tẹ́ ti dé tẹ́ ti fi kọrin?
Mi lè káyé ìlú tòró pọ̀. Mo máa ń lọ Èkó, Ìbàdàn, lóríṣiríṣi, lọ minister.
Lọ káàkiri.
So mi lè kà pé ìlú báyìí, tòró pọ̀.
Tí ó pọ̀. Kò ní òǹkà mọ́.
Ṣé tí ẹ wá rí ìkọ̀kọ̀ wá sí ọkàn mi bá ṣe bẹ̀rẹ̀ ètò pé Ọlọ́run májẹ̀mú tí wọ́n ń pè yín, báwo gan ni ó ṣe jẹyọ?
Ẹ ṣé, olóòtú. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ orin gbà yẹn, torí gbà tán sọ message orin fún mi, mi ì gbọ́ràn, torí pé ọkọ mi jẹ́ mùsùlùmí. Ó tó bí 5 to bí 5 years ah kí n tó gbọ́ràn Tọmọ kan sọnù lọ́wọ́ mi ń gbà yẹn.
Bí ọdún 5.
Àáfàá èmi gan wá sick. Àáfàá àti ọkọ mi gbé mi lọ sọ́dọ̀ ẹ̀, ló wá ń sọ fún wọn pé, ó sọ fún ọkọ mi pé Ọlọ́run ní kí n ṣe kankan mi ò ṣe. Ó ní business wo mo ń ṣe? Mo wá sọ business mo ń ṣe. Ó ní kí n lọ gbégbèsè lórí kan tọ́lọ́run ní kí n ṣe yẹn. Gbà yẹn gan, ọkọ mi ò gbọ́ náà. Èmi fúnra mi wá gbégbèsè, torí mo rí pé ọlọ́tà mi ti fẹ́ ya wèrè, kéèyàn máa ṣe gángangan. Gbọ̀gbà tí mo dẹ̀ gbégbèsè yẹn, Ọlọ́run gba gbogbo ògo. Nígbà tí mo wá ṣe first record yẹn, mo máa ń lo Ọmọ Májẹ̀mú gẹ́gẹ́ bí ìtàn mi tí mọ́ mi sọ fún mi. Mo máa ń lo Ọmọ Májẹ̀mú. Mo lo Ọmọ Májẹ̀mú yẹn tó bí 6 to 7 months kó tó di pé ẹ̀mí Ọlọ́run á fi èmi fúnra mi lójú àlá pé Ọlọ́run Májẹ̀mú ni kó máa lò.
Kẹ́ máa lò.
So láti ìgbà yẹn ni mo ti lo Ọlọ́run Májẹ̀mú.
Májẹ̀mú Olúwa ni yóò dẹ̀ ṣe.
Májẹ̀mú náà, bẹ́ẹ̀ ni.
Ẹ ní ẹ ti ṣe bí àwo orin méjì, ṣé ẹ tiẹ̀ lè dárúkọ àwo orin ọ̀hún fún wa?
Àkọ́kọ́ yẹn ni Fọhùn Rẹ Jáde Ọlọ́run.
Fohùn rẹ jáde.
Second one tá a máa launch very soon, Ọlọ́run Tí A Kò Lè Dá Dúró.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Lè dá dúró.
Ah, orúkọ wọn ó ní kìnnú.
Ó ní kìmí tó torí Ọlọ́run ọba alágbára ni.
Ó ní kìnnú.
Òun ló mọ bó ṣe ń ṣe iṣẹ́ rẹ̀ tí kò sẹ́ni tó lè bí lẹ́jọ́. Ẹ ó dà, báwo ni wá ṣe ń ṣe ti àwọn band ọmọlẹ́yìn yìí sí?
Àwọn band yẹn, ṣe àpò oríṣiríṣi ọmọ band ló wà.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá fẹ́ lọ program báyìí, bóyá èèyàn fẹ́ lọ minister, èyí gbọ́dọ̀ charge ìránṣẹ́ Ọlọ́run tó bá ṣe wípé ìyẹn tó yẹ pé lóòótọ́ lọ́lọ́run pé èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Olórin ẹ̀mí ò gbọ́dọ̀ máa charge ìránṣẹ́ Ọlọ́run.
Pé iye báyìí lẹ gbúdọ̀ san.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tẹ́yìn bá lọ kó àwọn band náà lọ minister, tẹ́ ẹ̀ bá fún àwọn band yẹn lówó, wọ́n máa padà jáyàn kulẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí mò ń bá ọ̀rọ̀
Ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run téèyàn bá lọ minister lọ́dọ̀, yẹ kó náà mọ the right thing tó yẹ kó ṣe.
Ẹ̀tọ́, bẹ́ẹ̀ ni.
Ẹ ìgbà tí ẹ wá sọ pé kò pé dandan kẹ́ béèrè owó lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run, ìpè tó bá wù wọ́n látọkàn wọn tó bá fún yín, ṣé tí wọ́n bá pè yín lélẹ́rẹ́ níbì kan, ó ti níye
Ni wọ́n ṣe. Bí gbèdéke.
tí ẹ máa ń gbèdéke iye tí ẹ máa ń sọ fún wọn pé iye tẹ̀sán lélẹ̀?
Ẹ ṣé sà. Mi sọ fún wọn, mo rí ìránṣẹ́ Ọlọ́run tó fẹ́ invite mi sí program ní last year November. Wọ́n béèrè lọ́wọ́ mi pé èló ni mo fẹ́ gbà. Mo ní, "Daddy," mo ní, "ìkan tó bá ti wò yín ni kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ mọ̀ pé ó tọ́, tá a mú kí band kó tẹ̀síwájú." Wọ́n ní kí báwọn kí kó àwọn instrumentalist dé àwọn band mi wá. Mo á ní tí wọ́n bá wá, wọ́n máa ń gbowó tó bá lọ lùlù fáwọn èèyàn lórí níta, wọ́n máa gbowó bọ̀.
Wọ́n
Kì í ṣe pé bóyá mi ò kì í gbowó ni mo mí o. Mo máa ń gbowó bọ̀, mi kì í charge pé ẹ mú 50,000, ẹ mú 100,000 wá bọ̀.
Ẹ ní sọ pé iye báyìí ní kẹsàn-án.
Kò síbi tí mo ti lọ minister tí wọn kì í fún mi lówó.
Tí wọ́n ní fún yín lówó.
Àwọn ọmọ band yìí, ṣé ará ilé ni wọ́n ní pé bóyá bí àwọn àbúrò yín wà nínú wọn, àbí látìta ni ẹ ti yàn wọ́n?
Bó tiẹ̀ ṣe kéré tó.
Àti ta ni mo ti mú wọn.
Mímú tí ẹ wá mú wọn, ṣé ẹ gba ìmísí Ọlọ́run pé lórí wọn
Kò sí àbúrò mi nínú wọn.
Èèyàn báyìí ni
pé ẹ jẹ́ kí n kọ́kọ́ gbàdúrà lórí ẹni tó fẹ́ máa bá mi lùlù, máa bá mi ṣe légbè ní gbogbo wọn lápapọ̀, wípé bí ẹ gbàdúrà sí Ọlọ́run pé Ọlọ́run ṣé kí n gbà wọn mọ̀ yàbí ẹ kàn ń gbà wọn torí pé iṣẹ́ ọwọ́ wọn tó dáa?
lùlù yìí, Àbáwọn gan ni wọ́n wá Báwọn fẹ́ darapọ̀.
Àbẹ́ àwọn náà wá fúnra wọn?
Nígbà tí mo kọ́kọ́ band jọ ń gbà yẹn, ọmọ kan tá ti ìjọ̀gbélé kan rí tó náà ń kọrin, tán jọ wà ń kọ́ ẹ̀rọ bá mi kọ́ àwọn band wa. Bọ̀gbà kan ó ṣáà ní àwọn kan tó ṣẹlẹ̀ tí àwọn yẹn lọ, another band míì tún wá. Mo rí àwọn tó máa ń wá, tó máa tọ̀ mí wá, máa fẹ́ join band dáadáa.
Fúnra wọn.
Èmi náà tí bá dẹ̀ rí àwọn ọmọ band tí mo need, tí mo rí pé wọ́n lè fowó wọn ṣiṣẹ́ fọ́lọ́run, mo máa ń pè wọ́n.
Ẹ máa ń pè wọ́n.
So
Ó sì darapọ̀ mọ́ yín.
Àwọn irinṣẹ́ tí ẹ fi ń kọrin, ṣé ẹ̀yin lẹ ní ni àbí ẹ máa lọ ń yá wọn, àbí ẹ tí ì dá ti yín ní?
Mi ì tí ì dá irinṣẹ́ tèmi ní.
Ẹ máa ń lọ yá lọ́wọ́lọ́wọ́ ni.
Ọlọ́run á dẹ̀ ṣe ìyanu láìpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á dẹ̀ ṣe ìyanu láìpẹ́.
Ṣe ìyanu.
Ẹ ó yá, ìbéèrè tí ó tún kàn ni pé tí èèyàn bá ń kọrin, ìjọ kan yóò wà, kò ń ṣe gbogbo ìgbà ni inú èèyàn á máa dùn.
Bẹ́ẹ̀ni.
Àsìkò ayọ̀ wà, àsìkò ìgbà míì á kùn díẹ̀ káàtó.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látorí pé ǹjẹ́ ẹ tiẹ̀ ti lọ kọrin rí tó wá ṣe pé bẹ́ẹ̀ wá ṣe délé, ìdojúkọ tẹ rí níbẹ̀ ó bà yín nínú jẹ́, ẹ wá ń ronú nílé pé ah, ṣé mi ní fi ṣe orin yìí sílẹ̀ báyìí?
Ó bá wọn nínú jẹ́.
Ǹjẹ́ ẹ tiẹ̀ ti bá a pàdé rí?
Mo tiẹ̀ ti rí lóríṣiríṣi. Mo ti rí olórin ẹgbẹ́ mi tó bú mi nítorí aṣọ rí. So oríṣiríṣi ìdojúkọ ló ti wà. Mo máa ń rí ọjọ́ tí mo máa ń jókòó sínú ilé tí màá máa dá sun ẹkún. So mo ti rí dáadáa téèyàn ò lè máa sọ, tí wọ́n bá ní pé ká máa sọ, ilẹ̀ á ṣú.
Ilẹ̀ ó kún.
Ó dáa, gẹ́gẹ́ bí ìbéèrè tí mo wá béèrè, ẹ jẹ́ ká wá yí padà. Ǹjẹ́ ẹ ti lọ kọrin rí tẹ wá délé tínú yín dùn pé orin yìí orí fi rán mi ni, tínú yín dùn jù?
Bẹ́ẹ̀ni.
Ó ti ṣẹlẹ̀ rí, that's 2020 November tí mo lọ minister lọ́rẹ̀.
Ọdún 2 sẹ́yìn.
Kí lójú yín rí?
Owó tán fún mi yàtọ̀. Mi ò charge wọn, but mo gba owó tí mi ì tí ì gbà rí níbẹ̀.
Ṣé látìgbà náà ẹ tún ti gbárù owó òun àbí ẹ gbárù rẹ̀ mọ́?
À, láti gbà yẹn mo máa ń gbà á, ó kàn lè má jẹ́ léraléra.
Léraléra bó bá ṣe wà ní. Ó lágbára.
Ó dáa, ẹ jẹ́ ká tún wò ní agbọ̀n ti bíbà yìí. Tí olórin bá ń kọrin, á ní òun rí ìmísí kí òun tó kọrin.
Bẹ́ẹ̀ni.
Oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn ń gbà rí ìmísí. Ẹlòmíì á ní tí òun bá ń lọ lórí pópó ní àdàbọ̀ ọ̀run yóò bà lé òun, ní ìmísí á wá.
Ìmísí ó wá.
Ẹlòmíì á ní òun á wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká òun lòun fi rí ìmísí. Ẹlòmíì á ní tí òun bá ti mu ọtí ni òun rí ìmísí. Ẹlòmíì á ní tí òun bá ti fa sìgá. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé nílé ayé, ọkùnrin ń fa sìgá, obìnrin ń fa sìgá.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin ń mutí, obìnrin ń mu ọtí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ la pè lólórin ẹ̀mí torí pé nǹkan tí wọ́n fi ń rí ìmísí wọn, a gbọ́dọ̀ sọ níta gbangba ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ibo ni ẹ̀yin tí ń rí ìmísí tí yín?
Ẹ ṣé olóòtú. Mo lọ minister ní Kogi State last year. Prophet tí mo lọ kọrin bẹ́ẹ̀ jẹ́ K&S. Wọ́n wá gbé wa lọ síbi kan pé àwọn fẹ́ lọ ṣayé. Ìgbà tí mo tó débẹ̀ gan ni mo tó mọ̀. Kí ni mo fẹ́ mu? Mo ní mi ò kí ń mọtí. À, wọ́n wá dárúkọ olórin ńlá kan, mi ì fẹ́ dárúkọ ẹ̀. Wọ́n ní ìgbà tó wá bíbá last year, iye ọtí báyìí ló mu. Kọ̀ọ̀kan bẹ́ẹ̀ mo rẹ̀ ti gbọ́ lẹ́nu ẹnìkan náà rí. Màá ní èmi ò, mi kì í mutí kí n tó kọrin.
Ẹ yàtọ̀. Kọrin.
Wọ́n ní ṣé mo dẹ̀ máa lè kọrin? Mo ní why not? Màá kọrin. Ẹ̀yin ẹ jẹ́ kó dìgbà yẹn ná. But ìgbà tán rí ọwọ́ Ọlọ́run náà ṣẹ̀ṣẹ̀ mọ̀. Then ẹnìkan náà ti sọ fún mi rí pé ẹnìkan wà lọ́rẹ̀ tí ò bá mọtí kò kí ń lè kọrin. Mo ní kì í ṣe bí tèmi. Bóyá èèyàn dẹ̀ fẹ́ gba message orin, bóyá orin tí à ń gbé wọ studio yìí, mo lè wà nínú yàrá kí n gbọ́ orin.
Bẹ́ẹ̀. Tẹ bá dá wà.
Mo lè wà nínú mọ́tò kí n gbọ́ orin. Mo lè wà lórí bike kí n gbọ́ orin. Tí n bá wà lórí bike tí n bá gbọ́ orin, mo máa kọ sórí phone, mo save ẹ̀ síbẹ̀. Tó bá ṣe pé inú ilé, mo máa mú pen mi, Pẹ̀lú màá jot ẹ̀ sílẹ̀.
Ẹ máa kọ́. Ìyẹn ni pé kò síbi tí ẹ̀yin ò tí ń rí ìmísí titi yín. Kò dìgbà tí wọ́n bá tó mu ọtí tàbí gbé nǹkan lura.
Bẹ́ẹ̀ ni, mi ì dẹ̀ kí ń fọtí rí. Bẹ́ẹ̀ ni. Mm-mm. Ṣé mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, olóòtú, pé ẹni tí Ọlọ́run bá pè ló yàn, ẹni tó yàn ló ṣe lógo.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ń sọ message orin yẹn fún mi, mi ìgbégbèsè lórí ẹ̀. Mo dẹ̀ rí oríṣiríṣi ọmọ sọnù, owó tí mo fi ṣe business tán. Bọ̀ nígbà tí mo dẹ̀ ti gbé àgbélébù yẹn, mi ì ní ìdí láyè tó máa mu ọtí àmupara kó tó di pé
Ẹ ní ìmísí.
Mo wá ní ìbéèrè kan níbẹ̀ o. Gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tí ẹ̀ ń kọ orin, ṣé iṣẹ́ orin ẹ̀mí yìí nìkan ni ẹ̀ ń kọ ni, àbí ẹ tún ní iṣẹ́ míì tẹ́ ń ṣe yàtọ̀?
Iṣẹ́ mi tẹ́ ń ṣe?
Business tí mò ń ṣe tẹ́lẹ̀, iṣu mo máa ń tà, máa lọ ń kóṣù wá láti Àbújá, Ìgbòho, máa ń supply àwọn èèyàn. Bọ̀gbà tí mi gbọ́ràn, mo sọ lẹ́ǹkan, mo ní ọmọ kú, gbogbo owó tí mo fi ń ṣe business nígbà yẹn ó tán.
Ó tán.
So mo jìyà ẹ̀ díẹ̀, ìyà ìgbọ́ràn yẹn, but very soon mo ṣe máa bẹ̀rẹ̀ another business, but kì í ṣe tíṣù.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, orin nìkan ni ẹ̀ ń kọ.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, orin mo ṣe dúró lórí.
Ó dáa, gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ṣé church nìkan ni ẹ ti máa ń kọrin ni, àbí ẹ máa ń kọrin níbi tí wọ́n bá pè ń sí ayẹyẹ ìṣílé, ìgbéyàwó, ìsọmọlórúkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Tó bá ṣe pé wedding náà pè mí sí, mo máa ń gba play.
Ìyẹn ìgbéyàwó.
Bó ṣe òkú àgbà, a máa ń gba play. Bó dẹ̀ ṣe birthday, a máa ń gba play. Bó dẹ̀ ṣe church program, a máa ń ṣe.
Tá a bá wá rẹ́ni tó fẹ́ pè yín báyìí sí ìgbéyàwó ni, òkú àgbà o, ẹ máa lọ, ẹ máa ń Ó lágbára.
Dáadáa.
Ó dáa, ìpèníjà kan tí ó tún máa ń wáyé fún àwọn olórin, ó ń wáyé láàárín ọkùnrin, ó ń wá fún ti obìnrin. Ṣé mọ̀ pé mo ti béèrè síwájú pé ìpèníjà wo lẹ rí lọ́dọ̀ àwọn promoter? Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ọ̀pọ̀lọpọ̀ promoter ni a ní tí òun ò bá ní nǹkan kan pẹ̀lú olórin, òun ò ní bá gbé orin ẹ̀ jáde.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ olórin tó bá lọ sí ibi tó bá ti kọrin, bóyá ilé ìjọsìn ni, bóyá ibi ìnáwó ni, wọ́n á rí àdojúkọ pé tó bá jẹ́ ti obìnrin, ọkùnrin á wá bá, "Fún mi ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ, tó o bá jáyẹ ẹni, ó sì jẹ́ àlè ẹni."
Àlẹ́ ni.
Ẹ tí ì bá irú ìdojúkọ yìí pàdé àbí ẹ ti bá pàdé rí?
Mi gbọ́dọ̀ bá parọ́, mo ti bá pàdé, bọ̀ téèyàn bá mọ nǹkan tó gbà, kò ní ṣe.
Ìyẹn ni pé ṣé bí ẹ̀ẹ̀kan lẹ ti bá pàdé rí ni àbí bí ẹ̀ẹ̀mejì Àbí
Àbí léraléra?
Báyìí tí ẹ mọyì, ṣùgbọ́n tó bá téèyàn bá ti mọ nǹkan tó gbà pé kínní, kò ní dánrú ẹ̀ wò.
léraléra?
Báwo wá ni ẹ ṣe ń borí irú ìdojúkọ tírú ẹ̀ bá wáyé? Báwo ni ẹ ṣe máa ń yanjú ẹ̀?
Tá bá ti rẹ́ni tó sọ nǹkan báyìí làwọn fẹ́, màá ní mi ní interest. So kò sí ìjà.
Ṣé àwa ti rí lára àwọn tí ó sọ wípé àyè nǹkan tóun fẹ́ leléyìí o, tí ò bá ti lè ṣe báyìí, mi ì ní ṣe báyìí, tí ẹ̀yin dẹ̀ sọ pé à, mi ì lè ṣe? Ṣé a rí lára wọn tí ó sì ṣe nǹkan tí ó yẹ kó ṣe, tàbí kò ṣe, ò ṣe, ó yá, èmi náà ò ṣe nìyẹn?
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ń gbà nílé ayé, ẹlòmíà ní gbà fún múrí ní gbà fún gbàdà pé ṣe fún mi kí n ṣe fún ẹ, tó o bá ṣe tèmi, èmi náà ò ní ṣe oore tó wà lọ́wọ́ mi fún ẹ.
Nígbà fún gbàdà, bẹ́ẹ̀ ni. Mi ní ṣe títẹ, bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ ti wá rí ẹnìkan tó yẹ pé ó ti béèrè nǹkan lọ́wọ́ yín tí ẹ kò lè ṣe, tó wá jẹ́ pé oore tí ó fẹ́ ṣe fún yín, ó dẹ̀ wá padà ṣe?
Mo tiẹ̀ ti rí ìránṣẹ́ Ọlọ́run ní ọdún tó kọjá yìí tó sọrú nǹkan bẹ́ẹ̀ tí mo ní mi ò lè ṣe é, bọ̀ láti ìgbà yẹn náà mi ò lọ church wọn láti lọ minister mọ́. Wọ́n bá pè mí gan, mi ò lọ, torí ẹ̀rọ èèyàn tó bá sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n lè sọ nǹkan lẹ̀ fún yàn, ọkọ̀ fi kàn báyẹn sọ̀rọ̀.
Ó
Tí n bá rí wọn, mo máa ń kí wọ́n ń ta o, bọ̀ mi ò lọ bẹ̀ mọ́.
Ó dáa.
Ẹ lọ bẹ̀ mọ́.
Ó dáa, ǹjẹ́ ẹ tiẹ̀ ti ní àdojúkọ nínú eré orin tó yẹ pé ẹ jáde lọ ṣeré pẹ̀lú àwọn ọmọlẹ́yìn yín, ẹ wá bá àdojúkọ kan pàdé lọ́hùn tó yẹ pé Ọlọ́run ló gbàkóso, lẹ fi mọ̀ pé bẹ́ẹ̀ ni Ọlọ́run wà láàyè?
Ìdojúkọ
Mi fi tí n bá lọ program, tó bá yẹ pé kankan fẹ́ ṣẹlẹ̀ gan, èmi fúnra mi máa mọ̀, mi ì ní lè lọ.
Ẹ ti ní ìmọ̀lára rẹ̀.
Mi ì ní lè lọ.
Ẹ ti kọ́kọ́ gbàdúrà pé nǹkan báyìí, orin tí mo fẹ́ lọ kọ yìí, kọ́lọ́run sìn mí lọ́nà, àbí báwo?
Olúwa, bí mo ṣe fẹ́ sùn báyìí, program tó pè mí sí nígbà báyìí báyìí, èèyàn ò jẹ́rìí ara yín.
Ó dáa, ẹ jẹ́ ká tún wá wò báyìí.
So,
Ní inú iṣẹ́ orin tí ẹ̀ ń kọ yìí, a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó ń kọ orin.
Tí Ọlọ́run sì ti gbé ní ọwọ́ sókè nínú àwọn olórin jàǹkànjàǹkàn tí a ti mọ̀ bíi Bọ́lá Àrẹ, Tọ́pẹ́ Àlàbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ́ bá tiẹ̀ láǹfààní àti bá èèyàn kọrin, èwo ló máa jẹ́ nínú wọn?
Ẹni tí mo mọ̀ tó lè jẹ́ mi, ṣe mọ̀ pé mo sọ kọjá pé mo ti lọ ṣe record kan lọ́dọ̀ àwọn Adégbòdù rí. Nígbà tí èmi àti wọn gọ́jọ pàdé ní ti abẹ́ Sky, that's 2019, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú mi, "Sister Laide, kí ló dé tẹ̀ sá fáwọn ẹ̀ kí ń pè wá mọ́, kíní kan kíní kan." Mi ì sọ nǹkan kan. Èmi àti ẹni tí mo wá mọ̀ ta tó close by, Evangelist Lẹ́kan Rẹ̀mílẹ́kún Amos ọmọ Dáfídì, tí n bá pè wọ́n máa ń jẹ́ mi. Tí n bá fẹ́ ṣe concert, wọ́n máa ní, "Sister Laide, ẹ mú date." Tí n bá mo lè sọ fún wọn pé tòun máa ń busy, ẹ mú date fúnra yín, wọ́n á dẹ̀ wá.
Ǹjẹ́ ní ara àwọn olórin
Kó tó di pé ó tiẹ̀ béèrè ṣèyí fún mi, ẹ jẹ́ kí á dókè lọ́hùn ká lọ rè mú mi. Tí a bá padà dé, a ó tún tẹ̀síwájú. Ẹ má yí kúrò mẹ́, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Abala lágbo àwọn òṣèré náà ni a ṣì wà ní ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Táwa ni àlejò wa fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní orí ètò. Àlejò tá a gbé wá lónìí náà ni Ọláìdé Adéṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Ọlọ́run Májẹ̀mú. Àwọn náà wà níkàlẹ̀ ní agbára pẹ̀lú wa. Olúwa ṣèyí fún mi, ó fẹ́ sọ nǹkan kan lẹ́ẹ̀kan kó tó di pé a lọ.
Mo fẹ́ béèrè wípé tí ẹ bá tiẹ̀ ní àǹfààní tàbí ní ara àwọn olórin jàǹkànjàǹkàn tí a mọ̀, ta ni ìjẹ́ ẹnìkan wà nínú wọn tó jẹ́ bíi role model? Kí ni à ń pè role model yẹn náà?
Role model.
Ẹni tí ẹ ń wo àwòkọ́ṣe rẹ̀.
Ẹni tí ẹ ń wò. Tẹ́ ń wá àwòkọ́ṣe rẹ̀ tó jẹ́ role model.
Ǹjẹ́ ẹnìkan tiẹ̀ wà tó jẹ́ pé ẹ̀ ń wo àwòkọ́ṣe rẹ̀ pé, ah, irú ẹni báyìí ni ni mo fẹ́ dà, tàbí irú ẹni yìí bó ṣe máa ń ṣe ó ń wú mi lórí?
Ẹni yìí ni mo fẹ́ dàbí.
Lára àwọn olórin kan lóńdó ń bí, wọ́n máa sọ pé àwọn ò kí ń wá àwòkọ́ṣe èèyàn kan, àwọn ò dẹ̀ kí ń kọrin olórin. Téèyàn bá lọ program, Màmá Bọ́lá rẹ̀ máa ń kọrin Màmá Bísí Aláwìyé dáadáa. Màmá Bísí Aláwìyé máa ń kọrin Màmá Bọ́lá rẹ̀. Wọ́n máa ń kọrin Màmá Búkì Ṣẹwẹlẹ. Tá a bá ń gbọ́ orin wọn dáadáa, bóyá wọ́n ń ṣe program nínú program ni o. Bọ̀ àwọn tí mo wò pé mo ń wá àwòkọ́ṣe wọn, eru màmá mi, Evangelist and Prophetess Dr. Bísí Aláwìyé Aya Àlùkò, Evangelist Lékan Rẹ̀mílẹ́kún Amos, mo máa ń wo àwòkọ́ṣe wọn. Èrú àwọn Màmá Bọ́lá rẹ̀ yẹn, mo máa ń wo àwòkọ́ṣe wọn.
Àwòkọ́ṣe wọn.
Ó dáa, mo fẹ́ kí àwọn aráalé kún gbọ́ ohùn yín nínú àwo orin tí ẹ ti kọ báyìí, tí ẹ ti kọ sẹ́yìn ni àbí èyí tí ẹ ti ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé jáde lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ fún yín ní ìṣẹ́jú 3 péré lórí ètò lénìí kí ẹ bá mi kọrin fún àwọn aráalé.
Tí àkọ́kọ́ yẹn, Fọhùn rẹ̀ jáde Ọlọ́run. Fọhùn rẹ̀ jáde kí n ráàánú gbà. Fọhùn rẹ̀ jáde káyé mi kó tòrò mínímíní. Fọhùn rẹ̀ jáde Ọlọ́run, lànà fún mi. Fọhùn rẹ̀ jáde Ọlọ́run, fọhùn rẹ̀ jáde. Ó fọhùn rẹ̀ jáde nínú ayé Jósẹ́fù. Gbogbo ọ̀tá Jósẹ́fù náà tẹríba fún. Fọhùn rẹ̀ jáde Ọlọ́run, lànà fún mi. Fọhùn rẹ̀ jáde Ọlọ́run, fọhùn rẹ̀ jáde.
Kọ́lọ́run kó fọhùn rẹ̀ jáde sínú ayé mi, kó lànà fún èmi náà.
Àmín.
Orin yìí, ibo lẹ tiẹ̀ ti rí mi sí rẹ̀?
Àtèmi náà.
Ibo lẹ ti rí mi sí orin yìí?
Orin ó ní kìmí.
Orin yìí ó ṣe gbòógì. Kọ́lọ́run kó fọhùn rẹ̀ jáde, kó lànà sáyé gbogbo wa.
jáde.
Níbo lẹ ti rí mi sí orin yìí?
Ọlọ́run ló kọ fún mi.
Ṣé ẹ wà ní ojú oorun, ẹ̀ ń sùn lọ́wọ́?
Gbọ́ níbi
Àbí Ọlọ́run kàn pé kọ́ yín?
Àbí Ọlọ́run pe nọ́mbà yín?
Lẹ bá gbé ló bá ń kọrin fún yín.
Lẹ bá gbé.
Mo kàn jókòó ni mo gbọ́ orin nínú ilé.
Bá ń kọ́lẹ̀.
Ẹ wá mú gbogbo ẹ̀ lẹ sọ́dọ̀rin.
Bẹ́ẹ̀.
Ó dáa.
Kábíyèsí lágbára.
Ọlọ́run kò ní dójú tì yín.
Àmín.
Ọlọ́run á dẹ̀ máa gbẹnu yín ṣàṣẹ.
Àmín.
Ìbéèrè tí mo wá tún fẹ́ béèrè báyìí nísìnyí ni pé Tí ẹ bá lọ kọrin, ìgbà míì á wà tí ẹ ní ní àǹfààní láti padà sí ilé níjọ́ náà, tó yẹ pé bóyá ẹ fẹ́ gba ibi tẹ máa sùn pẹ̀lú àwọn báńdì yín ni.
Wọ́n sùn mọ́jú,
Báwo ni tí ẹ ṣe ń ṣe ti àwọn ọmọ sí àti ọkọ?
Nílé.
Tí bá ti mọ̀ pé mo fẹ́ lọ program, ara àwọn tó máa fẹ́ invite mi, a month wọ́n á ti sọ fún mi sílẹ̀, so màá ti ṣàlàyé fọ́kọ mi. Then mo ti ní àwọn ọmọ tó dàgbà. Tí bá ti fẹ́ lọ, mo lè sọbẹ̀ sílẹ̀ fún wọn, so wọ́n máa bá ṣe take care ara wọn pẹ̀lú
Tí wọ́n lè tọ́jú ara wọn.
Láàrin bí ọjọ́ 2 àbí ẹyọ̀kan tí ó dà.
oúnjẹ. Bí Bẹ́ẹ̀.
Ká tún wá wò báyìí pé ọkọ yín, ṣé kò sí ìkùnsínú kankan pé ìyàwó mi tí ó máa lọ ṣọ́ọ̀ṣì, tí ó máa, pàápàá jùlọ tí àwọn olólùfẹ́ yín bá ń pè yín wípé ẹ jẹ́ kí n tiẹ̀ kí olórin tí mo fẹ́ràn láti máa gbọ́ orin rẹ̀, ẹlòmíì dẹ̀rẹ́ ó lè lóhun lọ ibi iṣẹ́ látàárọ̀ tó yẹ pé bí alẹ́ ní aráyè pè yín. Ṣé ọkọ yín ò kọbi ara sí àárín wọn?
Wọ́n ti mọ irú iṣẹ́ tí mò ń ṣe, pé àtọkùnrin àtobìnrin ló máa ń polórin. Then ó dáa kéèyàn náà dẹ̀ tún nígbàgbọ́ nínú ìyàwó tó bá fẹ́. Téèyàn bá ti nígbàgbọ́ nínú ìyàwó tó bá fẹ́, á mọ̀ pé.
Ó dáa.
Ìgbàgbọ́ ni.
Nípa ti ábọ́ọ̀mù tí ẹ lẹ́ fẹ́ ṣe kọ́nsáàtì kan ní kò pẹ́ kò pẹ́ yìí, ǹjẹ́ ẹ tiẹ̀ ní orin kan tẹ́ ti ń sè papọ̀ ní kíṣìn báyìí tó yẹ pé ẹ ti buyọ̀ sí, bu ata sí,
Ó ti gbé kaná, ó ti ń sọ wọ̀.
Mo tiẹ̀ ti wọ studio already.
Kọ́kọ́ jiná báyìí.
Ah, ó ti ń jiná bọ̀.
So kọ́kọ́ parí iṣẹ́ kí n lọ gba master lókù. So àkórí orin yẹn náà, mo sọ pé Ọlọ́run tí a kò lè dá dúró.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Ọlọ́run tí ká lè dá dúró, bí ọkọ̀ ojú irin ni, moving train.
Wọ́n ń dá ọkọ̀ ojú irin dúró.
Eh?
Wọ́n ń dá dúró.
Ṣùgbọ́n tọlọ́run jù bẹ́ẹ̀ lọ, mo kàn fi ṣe àkàwé kékeré táyé ni. Nínú àwọn orin tí ẹ ti ẹ̀ṣẹ̀ ń pò jáde yìí, ẹ má ti kọ fáwọn aráalé, ẹ jẹ́ kó jẹ́ surprise kẹ́ fi pamọ́.
Fóun yẹn jáde tí wọ́n ti ẹ̀kọ́ yìí, ah, Ọlọ́run tá a lè dá dùn òun yóò lé ńlẹ̀ ju.
Ó dáa, àlejò wa, ẹ jẹ́ ká tún mú ní abala ibí báyìí. Àwọn òbí yín, ìgbà tí wọ́n rí pé ẹ̀ ń kọ orin, báwo ló ṣe rí lára wọn?
Mo sọ tẹ́lẹ̀ pé Muslim ni mo fẹ́.
Ó yé mi.
Gbọ̀gbà tó ń sọ message orin fún mi tí mo gbé ìgbésẹ̀ ẹ̀ sí, kò pẹ́, year tí mo gbé ìgbésẹ̀ yẹn ni daddy mi kú. That's 2012 ni mo bẹ̀rẹ̀ ní church.
Lọ́dún náà
Ọdún yẹn daddy mi kú. But mummy mi ló kàn bí ọdún kẹta sígbà yẹn mummy mi kú. So inú wọn dùn.
Kó tó di pé wọ́n kú.
Ṣé ẹ̀yin nìkan lẹ ti ń kọrin ní inú mọ̀lẹ́bí yín, àbí ẹnìkan ti wà tó ti ń kọrin tẹ́lẹ̀?
Tẹ́lẹ̀.
Mo ní sister tó ń kọrin táyọ̀ jẹ́ ọmọ ìyá ọmọ bàbá, ó wà lẹ́kọ̀ọ́. First born mummy mi, last born tiẹ̀ náà ó ń kọrin, ó wà lọ́rẹ̀ ń bí.
Àyùn ni pé gbogbo orin dìran ni, kò ń ṣẹ̀yìn nìkan ni.
Orin wá mi rí family. Ṣé orin kíní ni ó ń kọ ni, orin Ẹ̀mí ni àwọn náà ń kọ?
ẹ̀mí?
Bẹ́ẹ̀, gospel, Orin ẹ̀mí náà.
Àbí orin tí wọ́n tún yàtọ̀?
Orin ẹ̀mí náà ni àwọn náà ń kọ. Ah, lágbára
Kò yàtọ̀ sí ti tiyín. Ǹjẹ́ ẹ tiẹ̀ wá ti rò pé bóyá kò pẹ́ kò jìnnà ni o, àbí tó bá gbẹ́ tó bá padà yá, ẹ padà pè wọ́n jọ tẹ́jọ́ kọrin papọ̀, tẹ́ sì ṣàwo orin?
Ọlọ́run ló ní ìgbà àti àkókò, ọwọ́ Ọlọ́run ní gbogbo yẹn wà.
Wà.
Ìyẹn ni pé ẹ fi sí ọwọ́ Ọlọ́run.
Ọwọ́ Ọlọ́run.
Ó dáa, ẹ jẹ́ ká tó wá wò báyìí. Ní ọdún 5 sásìkò yìí, ibo ni ẹ ní àfojúsùn láti ríra yín?
Ọdún 5 sígbà táwa.
Bẹ́ẹ̀ ni, torí ó gbé yín dé.
Èmi ò tiẹ̀ fẹ́ kó tọ́dún 4. Ó dà, èmi fẹ́ kọ́lọ́run ṣe lọ́dún yẹn ni. Kọ́lọ́run gbé mi, kí orin yẹn gbé mi dé Canada, America, London, US, UK àti káàkiri gbogbo àgbáyé.
Lórúkọ Jésù, yóò sì rí bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run á ṣe gbogbo èrò ọkàn yín tí ẹ̀ ń fẹ́ fún yín.
Àmín.
Nípa ti orin tí ẹ sọ pé ẹ ṣẹ̀ ń gbé jáde, ẹni tí ó bá yín jàn pọ̀, ṣé ní inú ìlú yín náà ni ẹ ti ń ṣe ni tó bá yín ṣe gbogbo ẹ̀, bóyá ìlú àtorin tí wọ́n ń da gbogbo ẹ̀ pọ̀, àbí ẹ lọ sí ìpínlẹ̀ míì tí wọ́n bá yín ṣe?
Wọ́n ń dà pọ̀.
Ìbàdàn ni. Ìbàdàn ni mo lọ.
Ṣé ẹ ti ṣiṣẹ́ pẹ̀lú ẹni yẹn rí tẹ́lẹ̀ àbí ìgbà àkọ́kọ́ yín lélẹ̀?
Ìbàdàn ni wọ́n ti bá yín pò pọ̀ àbí ìgbà àkọ́kọ́?
N tí mo lè ní mo ṣe pẹ̀lú ẹ̀rí nígbà kan tí mo kọ fún ní master mi pé kán bá mi copy ẹ̀ ní Ìbàdàn, ó dẹ̀ copy, ó send ẹ̀ sí mi. But èèyàn kan ló mú mi lọ síbẹ̀. Èmi náà dẹ̀ ti wo àwọn iṣẹ́ tó ti ṣe, mo rí pé iṣẹ́ wọn dáa. So Ìbàdàn ni mo ti lọ ṣe.
Ìbàdàn ni wọ́n ti ń ṣe é.
Ó dáa. Ṣé ẹ ti ṣe amóhùnmáwòrán orin yín kankan rí tó yẹ pé fídíò ẹ̀ ó ti wà níta?
Tẹ́ ti gbé jáde.
Mi ò tí ì ṣe fídíò.
Ṣùgbọ́n ṣé ẹ̀ ń rò lérò láti ṣe ní kòpẹ́kòpẹ́?
Mo ń rò lórí èrò kọ́lọ́run gbà fún mi àti pé kọ́lọ́run gbéràn wọ́n dìde.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́.
Tó bá wá jẹ́ báun tí Ọlọ́run á gbéràn ọ́ dìde ní kòpẹ́kòpẹ́, tí ó bá wá rí bẹ́ẹ̀, kẹ́ má gbàgbé mi.
Àmín.
Mo mọ̀ ọ́ jó, èmi náà mọ orin kọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè ké pè mí.
Ó ń jó lòun.
Ọlọ́run ò ní gbàgbé gbogbo wa.
Ó ń jó.
Ẹ̀hẹ́n, kẹ́ má gbàgbé mi, èmi náà ń jó ni mí, mo sì máa ń kọrin. Ẹ kàn lè fi mí síbẹ̀, èyí tí ẹ̀ ní gbowó lọ́wọ́ yín. Ó ti yé yín, ọ̀fẹ́ nígbàlà, ọ̀fẹ́ la fi rán èmi náà o.
Ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀fẹ́ ni òun fẹ́ràn owó o, òun fẹ́ràn owó o.
Bẹ́ẹ̀ni.
Kó tó wá di pé a tún máa lọ lórí ètò, àwọn nǹkan tí ó ń jà rìnrìn lọ́kàn àwọn olólùfẹ́ yín láti mọ̀ nípa yín. Yàtọ̀ sí pé iṣẹ́ orin tí ẹ̀ ń kọ, tó bá tó àwọn àsìkò kan tí a máa ń sọ pé àsìkò ìmísí tí ẹ máa ń rí ìmísí orin yín, ṣé a jẹ́ bí àsìkò tí àwọn ọmọ bá ti lọ sílé ìwé, tí ọkọ yín náà ti lọ síbi iṣẹ́?
Àbí láàárín èrò.
Àbí láàárín èrò?
Ọkọ mi lè wà nílé kí n gba ẹ̀mí sí yẹn. Mo máa ń kọ, ọmọ mi lè wà nílé, tí bá ní pé wọ́n fẹ́ disturb mi, màá kó wọn sí pálọ̀, màá pàlẹ̀kùn yàrá dé.
Ǹjẹ́ ọkọ yín tiẹ̀ ti láǹfààní láti tẹ̀lé yín débi tẹ́ ti ń gbórin jáde rí?
Bẹ́ẹ̀ni.
Wọn ò kí ń tẹ̀lé mi lọ bí tí n bá ti gbórin jáde, but tí n bá fẹ́ ṣe concert, àjọ máa ń lọ nu church tájọ ṣe ni.
Wọ́n máa ń wà ńbẹ̀.
Wọ́n ti bá mi fi mọ́tò wọn kó instrument wá rí, wọ́n bá mi dá padà.
Mo tiẹ̀ ti ní máa béèrè àárín òun tẹ́lẹ̀ pé báwo lẹ ṣe máa ń ṣe tààrin ọkọ̀ tí ó bá yín kó àwọn nǹkan akọrin nǹkan kan báwọn, pàápàá jùlọ tẹ́ bá tiẹ̀ tún kúrò nínú ìlú yín lọ sí ìpínlẹ̀ ibòmíì.
Wọ́n máa ń bá mi fi mọ́tò wọn
Ìlú.
Ṣé àwọn náà ni wọ́n á bá yín fi kó ni àbí ẹ máa lọ ń yá mọ́tò?
Bá yín kó.
Tó bá jẹ́ pé a fẹ́ travel lọ síbòmíì ni, torí iṣẹ́ tiwọn náà, a máa ń yá mọ́tò ni. But tó bá jẹ́ pé àárín Oǹdó ń bì, wọ́n máa ń bá mi fi mọ́tò tiwọn náà kó.
Ìlú. Wọ́n kó. Ìyẹn ni pé wọ́n fọwọ́ sí gan.
Wọ́n fọwọ́ sí iṣẹ́ yín, kò sí èyí tó díra wọn lọ́wọ́.
Kò díra wọn lọ́wọ́.
Nǹkan tó dáa ni. Nǹkan tí a máa ń sọ pé tí èèyàn bá fẹ́ gbàdúrà fún ọkọ, kí ó gbàdúrà fún èyí tí ó jẹ́ adé orí tiẹ̀ gangan.
Kókó náà.
Pẹ̀lú pé bí wọ́n tiẹ̀ tún ṣe jẹ́ ẹlẹ́sìn kejì, kò jẹ́ kó dí tí wọn lọ́wọ́.
Kejì. Ẹ̀sìn iṣẹ́ tí wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Níbi tí àwọn ọmọ tí wọ́n ń bá yín kọ orin, ṣé ó ti ní iye kan pàtó pé iye tí wọ́n á ṣá gbà ní o, bóyá ẹ pa owó níbi òde tàbí ẹ ṣe fún Ọlọ́run, ṣé ó ti ní iye tí wọ́n á tiẹ̀ gbà pé iye tí wọ́n máa gbà lélẹ̀ ní gbogbo ìgbà?
Àbí?
Àti pé àwọn ọmọ tí wọ́n bá yín kọrin yìí, ṣé wọ́n ní iṣẹ́ mi yàtọ̀ tí wọ́n ń ṣe, àbí gbogbo ìgbà tẹ́ bá ti pè wọ́n báyìí náà ń jẹ yín?
Àwọn ni wọ́n ń dá.
A rí ẹni tó ń lọ sí school nínú wọn. A dẹ̀ rí ẹni tó ti parí school tó ní iṣẹ́ ọwọ́ tó ń ṣe. So tí n bá pè wọ́n, èyí tó bá ń lọ school ẹ̀ bá rí pé ó fẹ́ dí school ẹ̀ lọ́wọ́, màá mú ẹlòmíì lọ.
Ìyẹn ni pé wọ́n ní wọn tó pọ̀.
Ìyẹn ni pé ẹ ní wọn tó pọ̀.
Bẹ́ẹ̀ ni. Tó bá dẹ̀ ṣe pé nípa ti towó yẹn ni pé irú àwọn tó máa ń lu gángan báyìí, ó ti lóye tó máa ń gbà. But tó bá pọ́n fẹ́ ṣiṣẹ́ fún mi tí mo tán jẹ́ ọmọ band mi, ó lóye tí màá fún wọn tí kò fi ní jọ pa wá lára.
Ṣé bẹ́ẹ̀ ṣe sọ tẹ́lẹ̀ pé tí ìkan ò bá ráyè pé ó wà nílé ẹ̀kọ́ tí ẹ mú mi, ṣé gbogbo wọn yìí ẹ tiẹ̀ máa ń fi ẹ̀mí sọ́nà sí Ọlọ́run pé Ọlọ́run o, ọmọ yìí o, ṣó lè tẹ̀lé mi lọ sí òde yìí o, àbí ẹ kàn mú pé ebo màálù tẹ̀lé mi?
Wọ́n mú mi. Àbí tó bá ṣà ti wà ní.
Mi kì í mú wọn bẹ́ẹ̀. Ìkan gan tó ti kọ́kọ́ lu gángan fún mi rí ńgbà kan. Bóyá ṣe pé àwọn ọmọ ìsìn ẹlòmíì inú wọn agídí pọ̀.
Bẹ́ẹ̀ni.
Bóyá kankan fẹ́ ṣẹlẹ̀ pé bóyá ibi program tá lọ, wọn ò tètè pè wá, wọn ò tètè ṣe ń gbà yẹn, ó ṣàfẹ́ bí nínú, ó yẹra díẹ̀. Later, ó tún wá padà fẹ́ àbúrò mi. Ọjọ́ tó rí record mi lọ́dọ̀ àbúrò mi wọ́n, "Ah, Mr. Laide." Nìkan. So ọjọ́ tábúrò mi gan fẹ́ mú wá kò sọ fún mi pé ẹni báyìí torí mi mọ̀ bá ṣe pàdé ara until tó dọ́dọ̀ mi. So ní ìsìn ó tún wá tún padà wá lu gángan fún mi.
ìlù fún yín padà.
So kò kí ń charge mi.
Nígbà tí àbúrò yín
Then tí n bá dẹ̀ fẹ́ mú wọn lọ, bí ọ̀rọ̀ tẹ béèrè, èmi fúnra mi, mo ti sọ lẹ́ẹ̀kan, mi kì í dédé mú yàn until tí ẹ̀mí mi bá ṣe nǹkan yẹn.
Ẹ̀yin bá ti ṣe.
Nígbà tí àbúrò yín tiẹ̀ wá mú wọn wá sí ọ̀dọ̀ yín, báwo ló ṣe rí lára yín?
Inú mi dùn náà ni, torí èèyàn kì í bí ó kan bí ó ṣàbúrò mi ló fẹ́ gan, tó bá padà wá, èèyàn ò lè bínú sí ẹlẹ́ran ara ní gbogbo wa.
Bẹ́ẹ̀ni, ẹnìkan náà ní
Ẹni tí ó bá áńgẹ́lì nìkan ni kò lè ṣìwàwù bọ̀ Ló máa ń mọ nǹkan tó ṣe bọ̀.
ló mọ́ tán.
Ẹlẹ́ran ara, kò sí nǹkan tá a lè ṣe.
Kò sí nǹkan tá a lè ṣe.
Ẹlẹ́ran ara bá dẹ̀ ti ṣe ẹlẹ́ran ara, just pé kankan Gbàgbé ẹ̀.
Ká gbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ṣé ní gbogbo ọjọ́ ìsinmi ni ẹ máa lọ kọrin ní church ni, àbí torí ẹlòmíì bẹ tó bá jẹ́ olórin, á tún wà ní kwaya, ẹgbẹ́ akọrin tinú ìjọ, tó yẹ pé ọjọ́ ìsinmi gbogbo ni a máa wà níwájú láti fi kọrin, àbí tí wọ́n bá kàn ní nǹkan ńláńlá tí wọ́n fẹ́ ṣe nínú ìjọsìn yín ni ẹ máa ń kọrin fún wọn?
Kì í ṣe gbogbo ìgbà ni mo máa ń lọ kọrin ní church tí mò ń lọ ní choir, torí èmi fúnra mi gan máa ń busy.
Ìyún ni pé ẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́ akọrin.
Mo jẹ́ akọrin bọ̀, kì í ṣe gbogbo ìgbà mo máa lọ minister bẹ̀ bọ̀.
lè máa
Tán bá ti ní nǹkan ṣe, àjọṣe ni. Tí n bá dẹ̀ wà nílé náà tí mi travel, àjọṣe ni.
Kò ń ṣe gbogbo ìgbà.
Ẹ ṣé tí a pè yín, tí ẹ jẹ́ wa lórí ètò lẹ́nìí, nítorí pé kí ni, àkókò kì í ṣọ̀rẹ́ ẹnìkankan. Ó wù mí kí a jọ máa bá yín sọ̀rọ̀ àwọn nǹkan kan tí kò yé àwọn èèyàn nípa yín tí ẹ̀ ń yànnàná fún wa. Ó wù mí láti tẹ̀síwájú àti máa béèrè lọ́wọ́ yín, ṣùgbọ́n àkókò tí kò wà ní papamọ́ra, nítorí pé àkókò kì í ṣọ̀rẹ́ ẹnìkankan. Ẹ̀yin aráalé, a ní rí jù báyìí lọ lórí ètò Lágbo Òṣèré, nítorí pé àkókò tí kò wà ní papamọ́ra. Ó ní ọjọ́ Jímọ̀, thank God it's Friday. Inú wa ó máa dùn, nínú ò ní dùn wá. Orúkọ tèmi kò wá yí padà, èmi ní Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ni bàbá tó bí mi lọ́mọ. Ẹni kò mọ̀, ẹni mọ̀ òkò ó fira ẹ̀ hàn ẹni tí ó mọ̀. Èmi nìkan kọ́ ni mo sì wà ní orí ètò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé atọ́kùn ẹgbẹ́ mi Ṣèyí Fúnmi náà wà. Ẹ jẹ́ kóun náà dágbére fún yín.
Ẹ ṣé o, ẹ̀yin ará ilé tí ẹ ti bá wa fìfẹ́ gba ètò wa bí a ṣe ṣe ní òní. Mo lérò wípé gbogbo nǹkan tí àlejò olórin ẹ̀mí wa tá a gbé wá lónìí tí wọ́n ti sọ òun ni ẹ ti gbọ́. Ọlọ́run àrà á fi ayé gbogbo wa dára. Àdúpẹ́. Orúkọ tèmi ò yí padà, Olúwaṣèyí Fúnmi ọmọ Ògùn tó yé lèmi jẹ́. Títí di ìgbà mìíràn tá a tún máa pàdé lórí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire. Àlàáfíà tí mo fẹ́ fi yín lẹ̀ òun ni kí n bá yín o. Àlejò wa, ẹ bá wa dágbére fáwọn aráalé.
Ẹ ṣé gbogbo ẹ̀yin ará ilé tẹ́ ń wò wá látẹ̀ǹkan. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o.
Àmín.
Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di.
Àmín.
Lórúkọ Jésù, àjọrà àánú gbà.
Àmín Jésù.
Orúkọ tèmi ni Lady Evangelist Ọláìdé aka Ọlọ́run Májẹ̀mú. Àtúnpàdé ayọ̀.
Ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Ṣèyí Fúnmi àti àlejò wa. Wọ́n ní Ọlọ́run àrà á fi ayé wa dára rere, kò ní fi wá dára tí kò wù ara tó wù ayé wa ni kò fi wá dá. Ẹ wá ṣe púpọ̀, torí pé wọ́n ní tá ò bá fẹ́ ni a kì í wòran ni. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Ẹ àwa tá a wá sójú móhùnmáwòrán yín lọ́sẹ̀ yìí náà ni a tún padà wá lọ́sẹ̀ tó ń bọ̀ lọ́jọ́ ajé bólúwa bá fẹ́, tó sì fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Ẹ̀yin ará ilé, títí di ìgbà mìíràn tí a tún máa pàdé ni mò ń dágbére fún yín pé ó dàbọ̀. Peace out.
Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìlára máa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Eléyìí tún
Báwo la máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ dúró ní kíá.